Jẹ́nẹ́sísì orí 15. Lẹ́yìn nǹkan wọ̀nyí, ọ̀rọ̀ Olúwa tọ̀ Ábúráhámù wá ní ojúran wípé, má bẹ̀rù, Ábúráhámù, èmi ni asà rẹ, èrè ńlá rẹ gidigidi. Ábúráhámù sì wípé, Olúwa Ọlọ́run, kí ni ìwọ ó fi fún mi? Èmi sá ń lọ ní àìlọ́mọ. Elieseri ti Damasku yìí sì ni ẹni tí ó ní ilé mi. Ábúráhámù sì wípé, wò ó, èmi ni ìwọ kò fi irú ọmọ fún. Sì wò ó, ẹrú tí a bí ní ilé mi ni yóò jẹ́ àrólé. Sì wò ó, ọ̀rọ̀ Olúwa tọ̀ ọ́ wá wípé eléyìí kì yóò ṣe àrólé rẹ, bí kò ṣe ẹni tí yóò ti inú ara rẹ jáde, òun ni yóò ṣe àrólé rẹ. Ó sì mú un jáde wá sí gbangba, ó sì wí pé, bójú wo òkè ọ̀run ní ìsinsìnyí, kí o sì ka ìràwọ̀, bí ìwọ bá lè kà wọ́n. Ó sì wí fún un pé, bẹ́ẹ̀ ni irú ọmọ rẹ yóò rí. Ó sì gba Olúwa gbọ́, òun sì kà á sí i fún un ní òdodo. Ó sì wí fún un pé, èmi ni Olúwa tí ó mú ọ jáde láti Úrì ti Kaldea wá, láti fi ilẹ̀ yìí fún ọ láti jogún rẹ̀. Ó sì wí pé, Olúwa Ọlọ́run, nípa báwo ni èmi ó fi mọ̀ pé èmi ó jogún rẹ̀? Ó sì wí fún un pé, mú ẹgbọrọ màlúù ọlọ́dún 3 fún mi wá, àti ewúrẹ́ ọlọ́dún 3, àti àgbò ọlọ́dún 3, àti òrìrì kan, àti ọmọ ẹyẹlé kan. Ó sì mú gbogbo nǹkan wọ̀nyí wá sọ́dọ̀ rẹ̀, ó sì là wọ́n ní agbede méjì, ó sì fi ẹ̀là ìkíní kọjú sí èkejì, bí kò ṣe àwọn ẹyẹ ni kò là. Nígbà tí àwọn ẹyẹ sì sọ̀kalẹ̀ wá sí orí òkú wọ̀nyí, Ábúráhámù lé wọn kúrò. Ó sì ṣe nígbà tí oòrùn ń wọ̀ lọ, oorun ìjìká kùn Ábúráhámù, sì kíyèsí, ẹ̀rù bà á, òkùnkùn biribiri sì bò ó. Òun sì wí fún Ábúráhámù pé, mọ̀ ní tòótọ́ pé irú ọmọ rẹ yóò ṣe àlejò ní ilẹ̀ tí kì í ṣe tiwọn, wọn ó sì sìn wọ́n, wọn ó sì jẹ wọ́n ní ìyà ní 400 ọdún. Àti orílẹ̀-èdè náà pẹ̀lú tí wọn ó máa sìn ni èmi ó dá lẹ́jọ́. Lẹ́yìn náà ni wọn ó sì jáde ti àwọn tí ọrọ̀ púpọ̀. Ìwọ ó sì tọ̀ àwọn baba rẹ lọ ní àlàáfíà, ní ògbólógbòó ọjọ́ ni a ó sin ọ́. Ṣùgbọ́n ní ìran kẹrin, wọn ó sì tún padà wá níhìn-ín yìí, nítorí ẹ̀ṣẹ̀ àwọn ará Ámórì kò tí ì kún. Ó sì ṣe nígbà tí oòrùn wọ̀, òkùnkùn sì ṣú, kíyèsi, ìléru eléèéfín àti iná fìtílà tí ń kọjá láàrin ẹ̀là wọn nì. Ní ọjọ́ náà gan ni Olúwa bá Ábúráhámù dá májẹ̀mú pé, irú ọmọ rẹ ni mo fi ilẹ̀ yìí fún, láti odò Íjíbítì wá títí ó fi dé odò ńlá nì, odò Éuférate, àwọn ènìyàn Kénì àti àwọn ènìyàn Kénísì, àti àwọn ènìyàn Kadmoni, àti àwọn ènìyàn Hítì, àti àwọn ènìyàn Pérísì, àti àwọn Refaimu, àti àwọn ènìyàn Amórì, àti àwọn ènìyàn Kénáánì, àti àwọn Gágáṣì, àti àwọn Jébúsì.